Iṣẹ́. Mo kàn fẹ́ kí yín, ẹ kú iṣẹ́. Mo mọ̀ pé ẹ ní mímọ̀ gan-an lórí àwọn nǹkan tẹ́ ń sọ. And nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni pé ohun tẹ́yin you be- um, ohun tẹ́ believe nínú ẹ̀ and àwọn ẹ̀kọ́ tẹ́ kọ́ ẹ kọ́ nípa ìmọ̀ nǹkan tẹ́ ń sọ lẹ fi ń sọ. Ẹlẹ́ẹ̀kejì, nǹkan tí fẹ́ fàyọ ńbẹ̀ ni pé anything Sahih Bukhari, ó ti tọwọ́ bọ̀ anything Sahih Bukhari. So ẹ tẹ́ bá ń yọrí èyí tó ju èyí tẹ́ ń sọ yìí lọ́wọ́ àánú ẹ̀. Àmọ́ problem táwa mùsùlùmí ní ni pé a gbá research. Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe mùsùlùmí sìn lè gbá research. Ohun tó yẹ ká rán kọ́ là rán. So èmi kàn kí yín fún iṣẹ́ tẹ́ ṣe ni o.
Mr.
So ohun
Nurein, Mr. Nurein, ẹ ṣe sùúrù. Ẹ̀ ń sọ́nsìn yìí pé àwọn hadith Sahih Bukhari, Sahih hadith lẹ́sọ́ pé wọ́n tọwọ́ bọ̀.
Ẹ gba ẹ ok.
Ṣé ẹ gbọ́ Arabic?
Èmi ò Ẹ fi gbogbo yẹn lẹ̀, ẹ fi gbogbo yẹn lẹ̀.
Ṣé ẹ gbọ́ Arabic? No, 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 ẹ ṣe ẹ ṣe sùúrù.
Nǹkan tó jẹ́ tèmi
Ṣé ẹ gbọ́ Arabic? Mo fẹ́, ó ní nǹkan tí mo fẹ́ tí mo tó yẹ kí n máa béèrè.
Mo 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 nǹkan tẹ ẹ mọ̀ mi wá láti wá béèrè question.
Torí ẹ sọ
But èmi kàn fẹ́ clear point.
Ẹ bọ̀ kí ló dé Kí ló dé tẹ sọ
Point tí mo fẹ́ clear lèmi tó bá jẹ́ Sahih Bukhari tẹ̀ ń kà yìí, Sahih Bukhari,
kí ló dé tẹ sọ ẹ ẹ
àwọn nǹkan míì tó yẹ kéèyàn máa gbọ́ ó pọ̀ ń bẹ̀.
Ó wà nù ẹ̀. So nísìnyí báyìí
Tẹ bá watch pé mo ẹni sùúrù, tẹ bá watch pé most of the times Sheikh Habib ọ máa ń sábà sọ pé àwọn kan báyìí, àwọn èèyàn kan báyìí wà ní Sahih Bukhari táwọn kan fi ń takò wọn. So wú ẹ̀ náà ni àwọn èyí tẹ́yìn náà yọ jáde yìí. So bóyá nǹkan tèmi rí sí yẹn nìyẹn.
Yeah, Mr. Mr.
So ìjẹ̀dá àlàáfíà.
Nurein now, Mr. Nurein, ẹ ṣe sùúrù. Mr. Nurein, ẹ ṣe sùúrù. Nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ni pé àwọn nǹkan tí ó da nínú Sahih Bukhari ẹ fẹ́ gbà, àwọn èyí tí ò da ẹ fẹ́ kọ̀, àbí? Kí ló dé tí ẹ ò sọ pé àwọn èyí tó da yẹn náà exaggeration ni pé wọ́n tọwọ́ bọ̀, tó fi jẹ́ pé àwọn èyí tí ò da ń bẹ̀ ni ẹ sọ pé wọ́n da.
Ohun tí ẹ wo bíbá ẹ ṣé ẹ máa gbọ́ mi, ẹ dúná, ẹ ní sùn, ṣé ẹ dúná, ẹ jẹ́ kí èmi mọ̀ pé ẹ ní mímọ̀ nípa ohun tẹ́ ẹ̀ ń sọ yìí. Àmọ́ nǹkan tẹ́mi fẹ́ sọ yìí ṣàlàyé fún yín ni pé ohun tó ń jẹ́ Islam láfíà, ẹni tó ń wà rere kò ń ṣe mùsùlùmí. Ẹni tó ń kírun tó ń ba tèèyàn jẹ́, ṣe a lè pè yẹn mùsùlùmí? Kódà ẹni tó ń ṣe mùsùlùmí better ẹ̀ o. So that's my own ideology me. So ẹni tó gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ̀ ń sọ, nǹkan tí mo máa ń gbọ́ program yìí gan, máa ń gbọ́ gan, máa ń wá ń rí àwọn nǹkan lò nínú ẹ̀, so that àkọ́kọ́ náà mo ti nígbàgbọ́ pé mùsùlùmí ni mí. Ṣé ń get mi? Mo ti nígbàgbọ́ pé mùsùlùmí ni mí. So àwọn nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn, àwọn ibi tó bá kú, àwọn ihun tó jẹ́ contradiction ń bẹ, tó já sí pé eléyìí tó fi sí báyìí, tó fi sí báyìí, kò ń ṣe Quran. Mi ì lè tó bá wù mí ni mi ì lè tẹ̀lé nǹkan tó wà ń bẹ. Àmọ́ nǹkan tí Quran bá sọ, mo ready láti tẹ̀lé. So nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn
Ms ẹ wọnú Kùránì fún wọn kẹjọ sọ̀rọ̀ pẹ̀lú Kùránì.
Ok, kò sí wàhálà ń gbà yẹn, Mr. Nurein. Nígbà yìí sọ pé nígbà yìí sọ pé ẹ ò fẹ́ hadith Quran ni ẹ gbàgbọ́, but Quran, ẹ kí n wá béèrè lọ́wọ́ yín, mi ò mọ̀ bóyá Yorùbá ni, but bóyá Yorùbá ni Ọlọ́run tẹ̀yìn mọ̀, ǹjẹ́ ó lè sọ̀rọ̀ kọ́rọ̀ yẹn tún takora wọn?
Ok, àwọn ok ẹ̀yà ẹ̀yà.
Ṣé mọ̀ pé Quran sọ pé kò takora wọn?
Ọlọ́run Ẹ Quran zero sí contradiction nínú Quran.
Yeah, Quran fúnra ẹ̀ náà sọ, ó ní ìwé Quran yìí o, tó bá yẹ pé ó wá láti ọ̀dọ̀ ẹlòmíì yàtọ̀ sí Allah ni, ó ní kò ní contradict ara wọn. Ṣé ẹ mọ̀ pé ó sọ bẹ́ẹ̀?
Ẹ
But tí n bá wá fún yín ní contradiction tó wà níbẹ̀ ńkọ́? Tí n bá jẹ́ kó yé yín kó takora wọn ńkọ́?
Ẹ máa gbọ́ mi, contradiction tẹ fẹ́ mú wá, ọ̀tọ̀ ni nǹkan tó ń sọ bọ̀, ọ̀tọ̀ ni nǹkan tó ń júwe.
Ẹ ń ẹ
Ẹ̀yin máa pa papọ̀ nítorí ẹ máa gbọ́ mi, ẹ jẹ́ n ṣàlàyé kí nǹkan fún yín.
ah
Ọ̀tọ̀ ni kéèyàn gbọ́ ẹ wo nǹkan tẹ́yin fẹ́ lò, nǹkan tẹ́yin fẹ́ lò lẹ́yìn mú dání.
ṣe
Ibi tẹ fẹ́ lò gangan lẹ̀ ń lọ, kò ń ṣe pé ẹ gbọ́ ẹ wo bíbà ó dàbí ẹni tó
Ẹ ṣe sùúrù. Ẹ jẹ́ ká Mr. Nure, máa gbọ́ yín, máa gbọ́ yín. Ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe báyìí.
kò ń ṣe pé ẹ gbọ́ nǹkan yẹn yé.
Kí ni kí ni nǹkan tó ń pè ní contradiction? Ẹ jẹ́ ká kú bẹ̀rẹ̀ báyẹn. Kí ni nǹkan tó bá sọ pé nǹkan takora wọn? Kí ni, báwo lẹ ṣe lè ṣàlàyé ẹ̀? Ń gbé àkíní ìtakora wọn, báwo lẹ ṣe lè ṣàlàyé ẹ̀?
Nǹkan tó jẹ́ contradiction ni wípé bí ọ̀rọ̀ ilé ọ̀hún, mo sọ pé kó máa lọ, mo á sọ pé kó máa lọ. Èmi ni mo kọ́ sọ pé kó máa lọ o, ó ti yá, mo ní kó máa lọ.
All right.
Àbí nǹkan tẹ àbí
Yeah, ẹ get ẹ. Nǹkan tó ń pè ní contradiction náà nìyẹn. Kéèyàn sọ pé nǹkan yìí ẹ ṣe, kó tó wá sọ pé nǹkan yìí ẹ má ṣe. Ṣe ẹ get nǹkan tó ń pè ní contradiction nìyẹn? But ẹ̀yin wá sọ pé ó máa ní nǹkan tó ń bá bọ̀. Now ẹ jẹ́ ká wá ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí, torí ẹ sọ pé Quran nìkan lẹ fẹ́. Ẹ jẹ́ ká mú contradiction kan jáde, alákọ̀ọ́kọ́ àti kejì, níbi tó ti sọ pé kó máa lọ àti ibi tó ti ń sọ pé kó máa lọ. Ẹ wá sọ fún wa nǹkan
Ibi tó ti ní kò sí ọ̀ranyàn nínú tipátipá ọ̀rọ̀ ẹ̀sìn.
ẹ ibi tó Ẹ wá sọ fún wa nǹkan tó ń bá bọ̀ níbi tó ti sọ pé kó máa lọ. Ẹ tún wá sọ fún wa nǹkan tó ń bá bọ̀ níbi tó ti ń sọ pé kó máa lọ. Ẹ yẹ ká ṣe bẹ́ẹ̀. Ṣe guess ìyẹn máa make sense báyẹn. Ẹ yẹ ká jọ wo àyà yìí, Quran 2 verse 256.
Gbé kan wọ́n gbé kan rí.
Ṣé ẹ ti ṣí Quran yẹn lọ́dọ̀ yín sà?
Mo wà pẹ̀lú yín.
Ó ìpẹ́ kúṣẹ́ o.
Ó yẹ ká ẹ kà.
Ẹ káwọ bàbá bàbá.
Ṣé ẹ lè kà látọ̀dọ̀ yín?
Ẹ lálejò lọ́ra ìdáwà ń bí àtọ́ba Ṣọlá.
Ẹ̀yin náà ní kẹta ẹ̀ka ẹ̀ka àbí ń gbọ́ yín.
No, mo ti gbé Arabic yẹn sí ẹ̀ka kẹtù, kò sí problem.
Ẹ máa gbọ́ mi.
Mo láì torí mo láì kí n pẹ́ farabalẹ̀. Irú àwọn èèyàn tá a fẹ́ yẹn ẹ̀dẹ̀ bí èbú ó yàtọ̀ sáwọn tó wálẹ̀ kan yẹn. Ẹ sọ̀rọ̀, mo ń gbádùn yín.
Kí ni fẹ́ bóyin fún? Ẹ wo bíbáyìí, ẹ̀ka English tẹ fẹ́ kà kọ́wọ́n tó bọ́yé ń tu. So mo wà pẹ̀lú yín, mi náà wò pẹ̀lú yín.
Ok. Tó bá pé nǹkan tẹ́ fẹ́ nìyẹn. Ó ní, ó yá, olówó Èkó, ó ní let there be no compulsion in religion.
Ẹ má jẹ́ kó sí tipátipá nínú ẹ̀sìn.
Ẹ dibẹ̀ yẹn mú. Ó ní kò sí tipátipá nínú ẹ̀sìn.
Nínú ẹ̀sìn.
A ò mú ẹ̀sìn fún yín ní tipátipá.
Kò ṣe dandan.
Ibi ibi ìsìn jẹ́ lè sọ nǹkan tó ń bá bọ̀ tó fi sọ̀rọ̀ yìí.
Torí tá a bá ti lọ ń kà mí, ẹ máa ló ń bá nǹkan kan bọ̀. Ẹ jẹ́ kí n pa máìkì báyìí.
Oh.
Ẹ jẹ́ bá a power tap ẹ̀yin.
Ok, tó sọ pé látẹ́kà tó débi ibẹ̀ yẹn, ibi òkè ẹ̀ ṣe ká ẹ̀hún, ó ní nǹkan tó ń sọ bọ̀. Mo ti ṣàlàyé mímọ̀ pé nǹkan tẹ́ fẹ́ mú wá rèé.
Nǹkan ẹ ó yá, ẹ jẹ́ kí mi wá sọ nǹkan tó ń sọ bọ̀ fún yín.
Ó ní ohun tó ń sọ bọ̀.
Ṣé ẹ mọ̀ pé 255 yẹn, tá a bá lọ 255, ṣé ẹ mọ̀ pé Allahu la ilaha illa huwa hayyul qayyum ló wà ń bẹ̀ níbi tó ó kàn ròyìn àlá lásán ni, so kò ní nǹkan kan tó ń sọ bọ̀ rárá rárá. A lè bá yín ṣí tafsiri àyà yìí tẹ́ bá fẹ́ mọ̀.
Èmi àwọn kí mo ti kí yín síwájú lórí ẹ̀. Mi mọ̀ pé nǹkan tó ẹ wo bíbà yìí, you are trained for nǹkan tẹ́yìn.
Ẹ̀hẹ̀n, so kẹ́ no, kẹ́ lè mọ̀.
Ẹ wo bíbà yìí, ẹ jẹ́ n ṣàlàyé mi. Ọ̀tọ̀ ni ẹ wo bíbà yìí. Ẹni tí nǹkan tẹ́ fi kọ́ nǹkan tẹ́ kọ́ yẹn, you are trained for this and àwọn tó ń bá wí ẹni sùn àwọn tó ń bá wí pé gẹ́gẹ́ bí àwọn nǹkan tẹ́ ń kóòtù nínú àdìsí lẹ́ẹ̀kan yẹn pé ẹ ní kó pààyàn kó ṣe gbá ní àyá Quran ló sọ pé ẹ má fi tipá tipá mú anybody wọ ẹ̀sẹ̀ tó bá fẹ́ ṣe willingly fún ara ẹ̀ kó ṣe.
Àfáà Nureni, ẹ jẹ́ kí wọ́n délẹ̀ wọ́n kà yẹn.
That's nǹkan tí ibi nǹkan tẹ́ sọ ń tún nìyẹn. Kò sọ àwọn tó ń bá wí, àwọn tó ọ̀ ṣe pé wá ní dandan tó gbẹ̀yìn lẹ́ ní agbára láti ẹ ní agbára. Ẹ lọ́wọ́ tẹ̀tẹ̀ báyìí náà sọ nínú tẹ̀síìrì ẹ̀, nǹkan tó ní máa ní nǹkan tó máa ṣàlàyé. So that's it. So ibi tẹ yìí tẹ mú wá yẹn ẹni.
Àfà, nǹkan tí mo bí ni pé nísìnyí báyìí, ó sọ pé kò sí tipátipá nínú ẹ̀sìn, kìíní ìyé wa. Mo ẹ wá sọ pé ó ní nǹkan tó ń bá bọ̀. Mo dẹ̀ bí mo ní kí ni nǹkan tó ń bá bọ̀.
Nísìnyí báyìí, mi ò lè parọ́ fún yín, kò sí nǹkan kan tó ń bá bọ̀ nù bí a lè gbé tẹ̀síìrì àyà yìí jáde kẹrì kíní yìí ó clear, because àwọn àáfàá tó bá fẹ́ ṣe wáàsí ń ta, wọ́n máa ń lorú verse yìí dáadáa ní pé ah, Islam ò kọ́ wa pé ká máa báyàn jà. Ẹ lọ wo inú Suratu Bakora náà, àyà 256. Ó ní ká má fi pé kò sí tipátipá nú ẹ̀sìn, ẹ jẹ́ kó ní kálukú ṣe tiẹ̀. Nǹkan tó dẹ̀ wà ń bẹ̀ náà nìyẹn, kò sí tipátipá nínú ẹ̀sìn.
Ẹ nà ẹ Ok, àwọn ẹ
Ṣé ẹ rí? Ṣé ẹ ti rí pé ó easy báyẹn?
Àwọn tẹ bá wá rí, bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ ti rí? Ṣé
Àwọn tẹ bá wá rí.
Ok.
Ó yá, mo ń gbọ́ yín.
Ẹ jẹ́ kí ló rẹ̀dà náà sọ̀rọ̀.
Mo ń gbọ́ yín, mo
Ló ń rajà sì máa sọ̀rọ̀. Ṣé
Ètò wọn sọ orí nǹkan sọ tó kàn wọ́n kàn ń ṣe yọ̀wọ̀ tó yẹ kí lè bá sọ̀rọ̀, ó máa mọ́jú wa lọ nàbí.
No, ló ń ra ìdá ti kí wa tá bá ti fẹ́ kí ló ń ra ìdá tá bá ti fẹ́ lo.
Gbogbo náà nǹkan náà ló ń dànù yìí.
No, wọn ò dá nǹkan nù. Wọ́n ṣàlàyé pé ó ní nǹkan tó ń bá bọ̀, so MS wọ́n á sọ fún wọn pé ṣé wọ́n lè ṣàlàyé nǹkan tí ibẹ̀ yẹn ń bá bọ̀.
Ọ̀dànù.
Wọ́n ti gbà, so MS lè tẹ̀síwájú kẹ fún wọn níbi tí ìtakò ti wà fẹ́lẹ̀.
Ẹ nísìnyí báyìí, Eléyìí ò bá àwọn kan bọ̀ o. Ó ṣàlàyé fún wa pé kò sí tipátipá nínú ẹ̀sìn. Ẹ̀sìn òdodo ó máa farahàn sí irọ́. Nǹkan tó jẹ́ kó yé wa ń bí nìyẹn. So ẹ jẹ́ kí n wá gbé àyà mi tù wá ní this same Quran. Allah náà ló sọ eléyìí, Allah náà ló sọ yẹn náà. Ẹ jẹ́ ká lọ sí Quran 9:29. Ó yá, àfà, ẹ wo eléyìí sìn. Ṣé ẹ mọ̀ pé ẹ̀kan yẹn ó ní kò sí tipátipá nú ẹ̀sìn o, ẹ má force anybody o, ẹ má bẹ́ anybody jà o, ẹ kó ní kálukú ṣe nǹkan tó wù wọn. Allah ló sọ bẹ́ẹ̀ o. Ẹ tún wá wo nǹkan tí Allah tún wá sọ ń bì. Ẹni ń bẹ̀ yẹn, a ti rí pé kò sí nǹkan tó ń bá bọ̀, torí verse tó tẹ̀lé 255, Kùrìsíù ló wà ń bẹ̀. Aya tí Shaitan tó sọ̀kalẹ̀ fún ànábì, òun ló wà nínú yẹn. Now ẹ wá wo eléyìí, Quran 9:29. Ẹ máa gbọ́ nǹkan tó lè wá sọ. Ó yá, olówó Èkó, ó ní fight those who do not believe in Allah and the last day.
Ẹ bá gbogbo àwọn tí wọ́n ń ṣe Muslim, tí wọ́n gbàgbọ́ nínú alájà, tí wọ́n gbàgbọ́ nínú ọjọ́ kẹyìn, ẹ lọ bá wọn jà, kẹ ká wọn mọ́lé, kẹ pa wọ́n lógún lọ́gbọ̀n.
Fight those who do not comply with what Allah and His Messenger have forbidden.
Àwọn tí wọ́n gbà nǹkan tí Allah àti Muhammadu ṣe léèwọ̀, ẹ lọ bá wọn jà, kẹ ẹ máa pa wọ́n mọ́lé.
Fight those who do not embrace the religion of truth from among those who were given the scripture.
Allah ni mò ń sọ fún yín sẹ́ pé àwọn tí wọ́n gbàgbọ́ nínú Kùránì, pé wọ́n gbà pé Islam lọ́nà, ẹ lọ máa bá wọn jà, kẹ pa wọ́n lógún lọ́gbọ̀n sẹ́.
Until they pay the tax willingly, submitting and fully humble.
Títí tí wọ́n á fi di ẹni yẹpẹrẹ tẹ́ ẹ máa gba owó ìtanràn lọ́wọ́ wọn, ẹ sọ wọ́n dẹni yẹ̀yẹ́.
Now lákọ̀ọ́kọ́, ó ní kò sí tipátipá nínú ẹ̀sìn.
nínú ẹ̀sìn.
Ibi ó tún wá sọ pé ẹni tí ó bá ti gbàgbọ́ nínú ẹ̀sìn Allah sẹ́, ẹ bá wọn jà.
Ẹ lọ ká wọn mọ́lé.
Ẹ jọ àáfà, kí ló ń bá bọ̀ nbí tó fi takora wọn?
Ẹ kọlù wọn.
Òun ló pe olè kó wá jà, òun ló tún pe olóko kó wá mú.
Ẹ lè ẹ máa gbọ́ mi.
Alright.
Ẹ ní sùúrù. Ṣe rí ibi nǹkan tẹ̀yìn ń tú, mo ti sọ níwájú, you are trained for this. Nǹkan tẹ́ train fún lẹ̀ ń ṣe.
Train báwo?
Ń tẹ̀lé fi ń gbowó ni.
Ah.
So nǹkan tẹ̀mí ń tà láti yọ fún yín ni pé ìhun tẹ́ train fún pé òun níṣẹ́ tẹ̀ ń ṣe. Ìhun ibi àyà yìí, ìhun tó ń túmọ̀ òyìnbó òun lẹ́nu ẹlẹ́ka jáde yìí kò contradict mọ́ yìí.
Ah, ó yá, ìṣàlàyé sà.
Ó ní mo ṣàlàyé fún yín, ihun tó ń tíyẹn ń bá bọ̀ ó yàtọ̀ sí ohun tẹ́lẹ̀ náà ń bá bọ̀ náà. Àgbọ́yé tẹ̀yin fẹ́ gbọ́yé, nǹkan tó lò fún yín kẹ́ni kẹ́ fi ṣe, òun lẹ fi ń ṣe.
Àáfà. Ṣé ṣé
Ms, ẹ kọ́kọ́ jẹ́ kó ṣàlàyé délẹ̀ náà. Ms, tó bá ti ṣàlàyé ẹni sùn.
So that's nǹkan tẹ́mi fẹ́ sọ.
Ṣé ẹ̀yin ṣé ìfẹ́ tẹ̀síwájú? Tẹ́ bá ìfẹ́ sọ̀rọ̀ kọ́ fún yín láàyè dáadáa.
Mo kò sí nǹkan tó fẹ́ tẹ̀síwájú mi mọ̀ èmi mọ̀
Ok, so MS, ẹ ṣe báyìí fún wọn, ẹ ṣí tẹ̀sí àyà yìí.
mo dẹ̀ ní
Àfáànù rí ni ẹ jẹ́ kó ṣí tẹ̀sí yẹn fún wọn.
ẹ wò ó, ẹ má wulẹ̀ sí tẹ̀síìrì kankan.
No, ẹ jẹ́ kọ́kàn ṣí MS, ẹ ṣí.
Ẹ wo bíbà tẹ bá fẹ́, ẹ wo bíbà yẹn tọ́jú nǹkan fún yín. Ẹ ní ìdí gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí.
No, mo ti ẹ̀ láìkì yẹn yẹn ò ń ṣàwọn oníjàgídíjàgan yẹn.
Tẹ bá fẹ́ kíyèsí
Ó dàbí Sálàfí 1990 ní àbí alùsùn náà.
ẹ Ẹ máa gbọ́ mi.
Ṣé ìjọ Sàmúrà ni?
Tẹ bá fẹ́ pé bẹ́ẹ̀ lẹ bá pé ẹ ní ìjọ bóyá religion tí yín, you are free to, ẹ free láti pèèyàn sí ìjọ yín.
Ṣé Nasfat ní? No, mo mọ̀, mo ní ṣé Nasfat ní àbí ìjọ wo ní?
Pẹ̀lú wọn. Èmi ò bá yín sọ pé
Alisuna Mọ̀ríkásà, Ahmadiyya, Wàhábì.
kò sí èyí tó kàn yín. Ẹ mọ̀ pé gbogbo nǹkan tẹ ẹ mọ̀, you are trained for all this you are doing.
Mi Train àìwò lọ́rọ̀, mo train tẹ́ ń sọ. So ms ẹ mọ̀ ní mo lọ gbé kínní wa.
Oh, you are trained.
Ta ló ń train wa?
Ẹ mọ̀ ní mo ní ká gbé kínní wa, mo kàn tó fẹ́ káfà yẹn mọ̀ pé tá a bá tún lọ sí ọ̀hún ilé ló burú jù. Ms ẹ̀ka bíbà ẹ̀kọ́ kọ́ gbọ́dọ̀ tó lọ ẹ̀ka káwọn èèyàn gbọ́. Ẹ mọ̀ pé Islam kò ń ṣe ẹ̀sìn ìdẹ̀ra, jàgídíjàgan ni.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Ẹ máa gbọ́ o. Ó ní Ó ní fight against such
Ẹ máa gbọ́, kò sí ohun tẹ fẹ́ sọ tèmi fẹ́ gbọ́.
Ah,
Ẹ jẹ́ ká ti ẹ̀ka yín kọ́ la fẹ́ kẹ́ gbọ́ àwọn èèyàn wa ni mo mọ̀, ẹ má bínú.
Kò sí ohun tẹ fẹ́ sọ tèmi fẹ́ gbà.
Ẹ gbóhùn sókè, ms.
Nǹkan
Àáfàá náà mọ̀ pọ̀ lọ́rùn ò lè sọ̀rọ̀. Ẹ máa gbọ́ o.
Ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè.
Ó ní fight against such of those who have been given the scripture.
Ẹ máa gbọ́, gbé sókè. Ẹ lọ bá àwọn tí wọ́n ti fún ní ìwé tí wọ́n yẹn, ẹ lọ bá jà. Ẹ máa gbọ́, ẹ máa ẹ máa bá wa lọ o.
Àwọn tí tẹ́lẹ̀ ni ó ní kọ́ lọ the Jews and the Christians, ẹ lọ máa bá wọn jà.
Ṣé ń gbọ́? Àwọn Júù àtàwọn Kìrìsìtẹ́nì, ẹ lọ máa bá wọn jà. Wọ́n ṣẹ wọ́n o.
Allah ní kẹ́ máa bá wọn jà.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbẹ́sìn yẹn o.
As as believe not in Allah nor the last day.
Ẹ gbé sókè, ẹ gbé sókè.
Torí pé
Torí pé wọn ò gbàgbọ́ nínú àlá àti ọjọ́ kẹyìn, ẹ lọ máa bá wọn jà, kẹ́ máa pa wọ́n lógún lọ́gbọ̀n.
Nor in the bliss of paradise.
Tí wọn ò dẹ̀ gbà nípa pé àlùjọ náà o, ẹ lọ máa bá wọn jà.
And forbid not in the Torah
Tó dẹ̀ jẹ́ pé wọ́n ṣe èèwọ̀ ìyẹn tọ́ra o.
that which Allah hath forbidden by his messenger. Allah ò fẹ́ Torah.
Ṣé ń gbọ́? Tí wọn ò ṣe tọ̀ọ́rà léèwọ̀ tí Muhammadu àtàlà ti ṣe pé èèwọ̀ ni, ẹ lọ máa bá wọn jà. Gbé sókè, ms.
And follow not the religion of truth.
Tí wọn ò tẹ̀lé ẹ̀sìn Islam tó jóun lẹ̀sìn òdodo, ẹ lọ máa bá wọn jà, kẹ́ máa pa wọ́n mọ́lé lóko lọ́nà.
Do not submit themselves to Allah through confession of Allah's divine oneness.
Ṣé ń gbọ́? Àwọn tí wọn ò jupájú sẹ́lẹ̀ fún Allah pé Allah jẹ́ ọ̀kan o, Allah ẹyọ kan ni, kò ń ṣe mẹ́ta lọ́kan o, ẹ lọ máa bá wọn jà.
Until they pay the Nǹkan tí wọ́n yẹ káwọn èèyàn mọ̀ bíi pé wọ́n create Islam àti Christianity, wọ́n wá jù sí Africa níbi ẹ̀yin Christian o, ẹ hate àwọn Muslim, ẹ̀yin Muslim ẹ máa pa àwọn Christian, ẹ máa bá ẹ wo nǹkan tá Allah sọ ń bì, ó yìí dì sọ ń bì, àti Jew o àti Christian.
Ẹ kà á délẹ̀, ẹ kà á délẹ̀, ẹ jẹ́ kó gbọ́, ẹ jẹ́ kó gbọ́.
Fight them. Ó ní until they pay the tribute readily standing.
Ṣé ń gbọ́? Títí tí ẹ fi gbá wọn mú, wọn á san owó tá à ń pè ní owó ìtanràn, owó kí ni o, ransom. Ẹ jẹ́ àdálẹ́ ńbẹ̀.
From hand to hand, ọwọ́ sọ́wọ́.
Ṣé ń gbọ́? Ẹni tẹ bá gbá mú, kẹ gbà ọwọ́ sọ́wọ́, ẹ má ṣe transfer o. Tẹ́ ẹ bá mọ̀ pé àràmù ni transfer ní Islam, tó bá ti jí ẹ gbé, wọ́n á gba owó lọ́wọ́ ẹ̀ káàṣì.
So Mr. Tá ṣe ni.
Islam lẹ lọ́ fi ń ṣeré. So àfa ẹ lè sọ̀rọ̀ ń sìn, wọ́n ti dánu dúró.
Àfà, kí ni nǹkan tẹ́ fẹ́ sọ ń bì tí Allah sọ categorically yìí pé fight the Jews and the Christians? Wọn ò dẹ̀ ṣe nǹkan kan fún Allah, ó nítorí pé wọn ò gbàgbọ́ nú Allah. Ẹ̀ dẹ̀ máa sọ fáwọn Christian pé ah, Ọlọ́run kan náà lájọ́ ń sìn. Ṣe rí pé àwọn tó wà ń bí Christian Ọlọ́run
Ms kọ́ tiẹ̀ lọ́ máa bára wọn jọ fà àwọn yẹn, wọn bá lọ́lọ́run kan náà lọ́wọ́ jọ ń sìn, àwọn ọlọ́jọ́ ní ayé wọn ni.
Ọlọ́run Allah.
Mo Allah ti ní kó súnmọ́ wọn, ní kó kọlù wọn.
Allah kò ń ṣọlọ́run o. Kò ń ṣọlọ́run o, ó ní kán kọlù wọn ni o. So a kàn fi díẹ̀ múlẹ̀ ń bí fún yín, àáfà, kì í ṣe pọ̀rọ̀ pé we are trained for this. Nobody trained us, we trained ourselves.
Yes, you are trained for it.
We no, we a ṣe Islam. Mo yẹ ọdún tí mo fi ṣe Islam ni. Ṣé mo yẹ ọdún tí mo fi ṣe Islam ni?
Kò ń ṣe dandan kẹ́ fọ́, kò ń ṣe ọdún tẹ fi ṣe ló má tà.
Mr. Nurain. Irọ́, òun ló má ta o. Ẹ lọ wọlé Haúsá náà, ẹ wọlé Haúsá, ẹ wo nǹkan tí Islam sọ wọ́n dà náà. Ẹ wo lọrin, ẹ wo nǹkan tí Islam sọ bẹ̀ dà náà. Ṣé káwa ọmọ Yorùbá lajúlẹ̀ kan báyé wa jẹ́ ni?
Nǹkan tèmi ń try láti sọ fún yín ni wípé ìhun ẹ wo bí ṣe ìbẹ́yìn ní ẹ ní religion tẹ́ ẹ̀ ń tẹ́ ẹ̀ ń
Kí lẹ́ ń tọ́ra ti sọ? A ò polówó religion fún yín o.
Àfàwọ̀ ní religion, a polówó religion bíbá.
A ò ní religion. A ò ní religion.
À ń sọ fáwọn èèyàn pé kó má ṣe Islam mọ́ ni, Islam ò dá
Irọ́ wa, ní religion.
kò dá láwùjọ.
Ọlọ́run ò Islam ò kì í ṣẹ̀sìn náà.
Ọ̀yẹ́ mọ̀ pé ẹ̀wọ̀n kan lẹ́wọ̀n ò lè fún yín ẹ̀sìn.
Ms ó dàpẹ́ lálejò kan nísàlẹ̀ ọmọ ọmọ olùkọ̀tún.
Ẹni tó bá máa ṣe á ṣe, ẹni tó bá ní ṣe kò
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀, má wọrí. Kò sí problem, sir.
Òun kọ́ ni right thing.
All right, all right, Mr.
Òun kọ́ ni right thing.
Àti
Ẹ mọ̀ kí ni ẹ gbọ́ ẹ̀sìn tẹ́yìn ń ṣe.
Ms ẹ mọ̀ pé Quran lọ́lọ́wọ́n fẹ́ a dẹ̀ ti fún wọn Quran nísìnyí.
A lẹ́sìn àti tún pẹ̀lú
Èmi rò bí a sì tún máa a ti fún wọn Quran tó fẹ́, so ẹ dá ẹni tó wà nísàlẹ̀ yẹn lóhùn
Ẹ̀sìn tẹ́yìn
Mr.
ọmọ olù.
Mr. Mr. Nurain, àti true pẹ̀lú yín. So.